Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí. Now, mo sáré fẹ́ ṣe eléyìí lóní quick one lórí ọ̀rọ̀ bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń béèrè béèrè, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sà ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí mà ti ń kú, a máa gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ ti fẹ́ dáwọ́ bu ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀ àwọn èèyàn wà worried. But ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, torí wípé ibi tọ́rọ̀ yẹn dé dúró, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àtoríṣiríṣi nǹkan ó ní wọ́n gbìyànjú tí wọ́n yànnàná fún wa nínú fọ́nrán yìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé ọ̀rọ̀ yìí yóò kú rewéregbò bẹ́ẹ̀ tá à ní gbọ́ nǹkan kan mọ́ ni? Àbí ṣé bó ṣe máa ṣé bá a ṣe gbàgbé ẹ̀ náà rèé? Ṣùgbọ́n ibo gangan lọ̀rọ̀ dé dúró? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, kẹ́ ẹ dẹ̀ pín pẹ̀lú àwọn èèyàn míì, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ní interest lórí ọ̀rọ̀ yìí, tán fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí máa yọrí sí. Ìdí gan nìyẹn tí mo ṣe mú fọ́nrán yìí wá. Mo wá gbé òṣùbà káre fún Ìyálájé, màmá wa, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn, àní kan kú òjijì lọ́nà. Bákan náà, mo gbé òṣùbà káre fún Dr. Mike Ọlá, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun. Mo mọ̀ wípé gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú kílẹ̀ Yorùbá dáa, ó ní àwọn ìyá àti bàbá yìí gbé lọ́wọ́, tèmi náà sì gbé lọ́wọ́. Àwọn ò sì ní dúró níbì kan káwa máa dọ́ọ̀bù tọ̀rọ̀ mọ́lẹ̀. No. Kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ fẹ́ mọ ibi tọ́rọ̀ yìí dé dúró, kẹ́ ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni mo fi mú fọ́nrán yìí wá. Ẹ bá wa pín dáadáa kó kan gbogbo àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ ń bá lórí ọ̀fẹ́ tẹ́ ẹ rí wò, ẹ jẹ́ kó kan ẹlòmíì náà lára, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí tó fẹ́ gúnlẹ̀ sí. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán òun lélẹ̀.
Pé àwọn kan ti dìde, bí ẹ ṣe sọ gẹ́lẹ́ ní orí ètò yìí lánàá, wọ́n ti dìde láti wá ìdájọ́ òdodo fún bàbá ọba Ọ̀yọ́túnjí. Àwọn ìgbìmọ̀ kan ti jáde láti rí i pé bàbá yìí, èèyàn ní èèyàn lẹ́ran ara tó ní omi, tó ní ẹ̀jẹ̀ lára, kì í ṣe pé ó ṣàìsàn tì tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé ó ṣe ọ̀rọ̀ ọba kò ṣe ọ̀rọ̀ ọba, torí pé ó ṣe ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí kò ṣe ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí ni ẹ̀mí ẹ̀ ni bàbá yẹn ṣe di ẹni tó filẹ̀ bora bí aṣọ báyìí, ni bàbá yẹn ṣe di ẹni àná. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Now, nobody is saying kábíyèsí pààyàn. Up till now tá à ń sọ̀rọ̀, kò tí ì sí anybody tó sọ pé wọ́n wá ní kábíyèsí ló mú kinní kan náà fi nà, àbí ẹ̀ wọ́n wá ní kábíyèsí ní kó súnmọ́ bí àwọn àgbà lójú. No, nobody said that. So kò sí anybody tó level allegation pé kábíyèsí ló ṣe nǹkan kan mọ́ kábíyèsí. People are just questioning pé ah, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀dẹ̀ wà ń jókòó, irú nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀ nú ààfin yín, àwọn wo ló ṣe é? Ó yẹ kẹ́ ẹ fojú wọn hàn síta. Ẹ jẹ́ kí bó bá jẹ́ pé òfin ní kán dá wọn dọ̀bálẹ̀, kán ṣe wọ́n lẹ́gba náà ní kán mọ́ ṣerú ẹ̀ mọ́, ẹ jẹ́ kán kófin dá wọn dọ̀bálẹ̀, kán ṣe wọ́n lẹ́gba yẹn. Tó bá jẹ́ pé òfin ní kán lọ fi ẹ̀wọ̀n jura ní, ẹ jẹ́ kán lọ fẹ̀wọ̀n yẹn jura, so that next time bí irú ẹ̀ bá tún fẹ́ wáyé, àwọn tó kù á lè kẹ́kọ̀ọ́ pé à òfin wà ń lu o, kábíyèsí ní kí ẹni jáde ni wọ́n sọ pé kí n nà, wọ́n sọ pé kí n fọwọ́ kàn, wọ́n ní kí n tì í. Bó bá fẹ́ le jù, kábíyèsí ó pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá wàá gbé wọn. Ìyẹn tán bá yarí tí wọ́n fẹ́ lọ ìyálájẹ́, because at the end of the day, ṣèbọ́ ọlọ́pàá náà ló padà náà padà wá fi kó wọn, right?
Bẹ́ẹ̀ni.
Wọn kò sọ pé bóyá wọ́n ń lo agídí pé wọ́n lọ. Wọ́n nígbà tán dé ta, wọn náà sọ pé kán má lọ, kán dúró síbẹ̀. Wọ́n sì pọ̀ ọlọ́pàá, kọ́lọ́pàá wá kó wọn. So why not do that in the first place and not even touch these people? Sọ pé ká ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹjọ́ tá à ń ròyà ni máa rò báyìí, à ní máa rò báyìí. Àwa gan láti máa sọ pé á kábíyèsí ṣe dáadáa bó ṣe kán ṣe, kábíyèsí ṣe dáadáa bó ṣe kán ṣe, pé ìgbà tọ́rọ̀ yẹn bí wọ́n nú, wọ́n pe ọlọ́pàá pé ó yá, ọlọ́pàá kó wọn. Àwa gan láti máa blame àwọn bàbá yẹn. Gbẹgbà tọ́rọ̀ ò ti lọ bó ṣe yẹ kó lọ, tí Elédùmarè dẹ̀ fìwà burúkú sáwà kan nú pé ká máa dọwọ́ bo nǹkan tí ò dá mọ́lẹ̀, we will say it the way it is. We will say the truth. Ó máa bí àwọn èèyàn kan nú, but that's the truth. That is the truth.
And there is no other way around it. Tá a bá fẹ́ máa tanra wa jẹ, káwa máa parọ́ fúnra wa, kájọ máa wá pariwo everything is okay, but ẹ̀kọ́ ti fojú múmu hàn, Ìyálájé, nínú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn èèyàn kan tí wọ́n ń claim pé àtìlú yẹn làwọn ti wá. Tán dẹ̀ tó ń sọ fún gbogbo wa pé aláwọn làwọn ní gbogbo wa sẹ́ẹ̀, ká gbẹ́nu wa dákẹ́, ká má sọ̀rọ̀. Èmi mọ̀ pé kò séèyàn kankan tó ní mí lẹ́yìn Ọlọ́run, kò séèyàn kankan tó ní mí. Now, mo lè respect àwọn orí adé kan nílẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n dẹ̀ pọ̀. Àwọn kan wà, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí rìn mí gba wájú wọn kọjá débi tí màá need láti sọ pé mo fẹ́, débi tí wọ́n lè sọ pé à orí wa fín. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ rí nǹkan tí ó mú mi gba wájú wọn kọjá, because from the body language, from nǹkan tá a ti ń rí ń pa wọn, kò sí nǹkan kan tó wúyàn lórí téèyàn fẹ́ wá lọ sọ́dọ̀ wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ lánàá, mo ní ìyín ilé ọ̀hún ilé, gbogbo ibi tílẹ̀ bá sú ni sí lálẹ́ sùn sí. Ṣùgbọ́n nísìnyí, àwọn kan ti sọ fún wọn pé ah, sundown town, ẹ mọ àwọn tá à ń pè ní sundown town lamẹ́ríkà. A ti ní sundown town ní ilẹ̀ Yorùbá báyìí, ìlú Ọ̀yọ́ sì ni. Àwọn kan ti sọ fún àwa kan báyìí pé bílẹ̀ bá sú yín síbi, ẹ mọ́ sùn o, à guarantee pé aburú ò ní ṣe yín kílẹ̀ tó mọ́. Ìwọ tó bá ń gbọ́ for the first time, ibi tí wọ́n bá pè ní sundown town lamẹ́ríkà, ìwọ tó bá jẹ́ dúdú, bí business bá gbé ẹ wọ ọbẹ̀, ó better kó tó di pé oòrùn wọ̀ ilẹ̀, ṣe kí ni, find your way out of there, jáde ńbẹ̀. Àjẹ́bẹ̀ bí ò bá sòkú lẹ́lẹ́jà tà á, ò ní farare lọ o. Yes, ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí a lot of people. Wọ́n dẹ̀ gbé pamọ́. Ìmí gan wàá máa lọ, wàá rí signboard tó sọ fún pé this is a sundown town. Wọ́n ti wọ́n ọ̀nà ẹ̀ yẹn. And guess what? Wọ́n rò pé wọ́n rí ẹ, wọ́n rí ẹ. Wọ́n dẹ̀ sọ́rin ẹ̀ bó ṣe ń lọ. Wọ́n á make sure pé ó jáde. Tó o bá jáde, wọ́n ń bọ̀ wá bẹ́ẹ̀ níbi tó wọ̀ sí tó rò pé sùn yẹn. Wọ́n ń bọ̀ wá bẹ́ẹ̀ ń bẹ̀. So àwọn kan náà ti ń sọ fún wa báyìí pé báwọn ṣe rí nìyẹn, which àwa ò lérò ẹ̀ tẹ́lẹ̀, àdẹ̀mọ̀ tẹ́lẹ̀, but they are telling us now. Bóyá tó bá yá, á bá wọn ṣe signboard, á gbé síbẹ̀ pé this is a sundown town. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, tẹ́ ẹ̀ bá ti sọmọ náà lù yìí, ojú alákàn fi ń sọ́rí o, ẹ mọ́ sùn síbẹ̀, because ohun tó ń sọ fún wa nìyẹn. A rò pé kankan ni wá pa àfojújọra wa, but not all of them, but some of them are telling us that now. Ẹ mọ̀ pé ojú àpá ò jojú ara, Ìyálájé.
Oh yes, bẹ́ẹ̀.
Mi ò mọ bọ́n ṣe fẹ́ ṣe é mọ́ tójú àpá fẹ́ jojú ara pẹ̀lú iná burúkú tí àwọn wèrè kan ti dálẹ̀ yìí. Mi ì mọ bọ́n ṣe fẹ́ ṣe mọ́ tójú àpá máa padà dojú ara. Ẹ ṣe, Ìyálájé, bí ọ̀rọ̀ àárín yẹn, ìlú yẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ẹni wèrè tó bá ń sọ pé àwọn làwọn ní Ọ̀yọ́túnjí, orí ẹnìyẹn ò pé ni o, orí ẹ̀ ò pé. Wọ́n dẹ̀ like kán máa gbéwèé jáde, kán máa sọ̀tàn. Ẹ jẹ́ kán lọ gbéwèé jáde àti tán ibi tí wọ́n ti sign treaty tí wọ́n fi form Ọ̀yọ́túnjí. Ẹ jẹ́ lọ gbé wá fún wa.
Ibẹ̀ nípa àwọn tí wọ́n ìgbìmọ̀, àwọn tí wọ́n máa ń gbẹjọ́rò, tí àwọn amòfin tí wọ́n mọ̀ dáadáa. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, ó máa dára lọ́pọ̀lọpọ̀ kí wọ́n lọ ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀, bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́túnjí gangan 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 gangan. Ó dàbí pé bí ọ̀rọ̀ yìí ṣe lè níyànjú gangan nìyàn sá.
Bẹ́ẹ̀ni, ó pọn dandan. And then ó ní mo ṣe ń sọ pé because like irú question tí Dr. Sabi béèrè lánàá sí pé kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yẹn, and Dr. Sabi said àwọn nígbàgbọ́ pé ó yẹ kí irú yẹn gan, ó yẹ kí mass protest, mass rally kó wáyé pé, you know what, a ní dákẹ́ lórí ọ̀rọ̀, ẹja yanjú ẹ̀ before we move on, pé kí ló dé tí ò fi tí ì wáyé yẹ mọ̀. Then kírú nǹkan bẹ́ẹ̀ yẹn kó tó lè wáyé, àbí tó bá máa wáyé, irú àwọn tá à ń sọ yìí tó ń sọ̀rọ̀ yìí, they need to be in communication with some people pé ok, ohun tá à ń ṣẹlẹ̀, ibi tá a dúró délẹ̀. Tó bá yẹ pé wọ́n ń rí stumbling block, Ìyálájé, wípé bóyá àwọn èèyàn kan fẹ́ máa dí ìwádìí yẹn àti ìrìn àjò yẹn lọ́wọ́, àbí máa lọ dàrú nílé ẹjọ́, pé kílé ẹjọ́ má tiẹ̀ entertain ẹjọ́ yẹn, they need to let some people know.
Action wà o, àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí wà o, tó dẹ̀ jẹ́ pé he will go to court, tó máa gbọ́ ẹjọ́ yẹn. Bí wọn bá jẹ́ wọ́n gbọ́ ń kóòtù Nàìjíríà, kóòtù tán lè gbé lọ pọ̀. Ẹ ti get?
Ah, bẹ́ẹ̀ ni sà.
Àwọn family bàbá tá à ń sọ yìí, wọ́n lówó, wọn lówó, nobody should be expecting them pé àwọn ni kán tún lọ máa ṣe gbogbo wàhálà yẹn. Tó bá jẹ́ lóòótọ́ ni gbogbo wa nífẹ̀ẹ́ ara wa bá a ṣe ń sọ, tá a dẹ̀ fẹ́ paná nǹkan tí ò dáa pé kó má máa ṣẹlẹ̀, torí tẹni tó dé la rí o, Ìyálájé. Tẹ́lẹ̀ bá lọ tó di àṣegbé, ìmíì máa tún wáyé. Mo bá yín bẹ̀ tẹ̀, wọ́n máa perfect ẹ̀ tá à ní máa gbọ́ mọ́ ni, and not just in that place, in any other place tí wọ́n wá máa refer fún wa pé ẹ ìgbà tó ṣẹlẹ̀ ń bí báyìí, kí lẹ ṣe sí ẹ ti get mi?
Oh yes.
Torí kí situation yẹn máa arise, kó má wáyé, that is why we need to see this to a logical conclusion pé yes, ibi tá a padà conclude ẹ̀ sí, ó wà logical, ó make sense. Àwọn ọ̀ràn tó ń bọ̀ lọ́jọ́ iwájú tó bá rohun tá a ṣe àti ibi tá a bá dé yìí, ṣebí táwọn bàbá kan la fi ṣàpẹẹrẹ ń sìn, they reach a logical conclusion on that case. Òun lọ kan gbogbo aṣọ wò pé ok, wọn ò fọwọ́ bò mọ́lẹ̀. Ẹ ti get nǹkan tí mò ń sọ? Now, kí ni wọ́n sọ nípa tàwa náà? Because àwọn ọ̀ràn kan ń bọ̀ lẹ́yìn àwa náà. Kí ni wọ́n sọ ńgbà tán bá ń gbọ́ gbogbo kinní nípa wa? Because bá a ṣe máa ń béèrè question yẹn pé, "Ah, kí làwọn bàbá yẹn wá ń wò? Kí ló tí wọ́n ṣe nǹkan kan tírú nǹkan báyìí ṣẹlẹ̀ tán tó báyìí?" Some people are coming behind us, they will ask such questions about us too, pé ah ah, kí wàá ní gbogbo wọn ń wò? Irú èmi ń sìn báyìí tí mò ń sọ pé ah, lọ́jọ́ iwájú mo fẹ́ yẹ kán mọ rántí mi fún mi, wọn ah, bọ̀bọ́ tó ń pè ní Dr. Mike yẹn tó àsán ẹnu ni gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn, so òun náà rí nǹkan kan sọ sí, kò rí nǹkan kan sí. Ah, ìyá tó máa ń pè é Ìyálájé yẹn tó máa ń wé gèlè kan báyẹn, kí wàá ní wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ńgbà kan? They will mention all of us. Gbogbo ariwo táwọn eléyìí gbogbo gbé tán wá ń ké online, ṣebí lára wọn náà ni wọ́n tún ti ń ṣe gbogbo orú nǹkan báyìí láyé ẹgbẹ́ wọn tí wọ́n rí nǹkan kan ṣe sí. So nǹkan tá a lè ṣe sí wà, we can make our stand known, we can make our voice loud and clear and let everybody know that we are not with this. And Ìyálájé, a lè cause action to happen. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo VDM, VDM lẹ́nìí. VDM ṣiṣẹ́ ẹ̀ ni, ó ṣiṣẹ́ ẹ̀ ni. Tí ò bá ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tí ó máa pariwo ẹ̀. Yá, ọ̀pọ̀lọpọ̀ pariwo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ìyálájé, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣiṣẹ́ ẹ̀ ni.
Oh yes.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń pariwo Alhaji Oríyọmí Hamzat, ó ṣiṣẹ́ ẹ̀ ni. Táwa ò bá wá lè ṣe as just one single individual, Ìyálájé, mo nígbàgbọ́ pé collectively, tó bá ti jórí òótọ́ la fẹ́ jọ dúró sí, ta fẹ́ ṣe tí ṣe pé àwọn kan dalẹ̀ láàrin, we can do it. Ó easy bàjẹ́. Ìwọ máa di àtiẹ̀ wá, màá mú tèmi wá, ẹnìyàn á mú tiẹ̀ wá. Ok, bóyá wọ́n mọ ọ̀nà kan àbó mọ̀yàn kan bì kan tá a lè kàn sí. Mo ti gbọ́ ìròyìn an individual tó dẹ̀ gbé èèyàn olórúkọ ńláńlá láti ìlú ẹ̀, ó gbé lọ sí International Court of Justice. Nígbà tó rí i pé òun ò rí ìdájọ́ gbà ní ọ̀dọ̀ àwọn, wọ́n ti fowó pa gbogbo ẹ̀ mọ́lẹ̀, ó dẹ̀ gbé ẹnìyẹn lọ, ẹnìyẹn dẹ̀ jẹ̀bi, wọ́n dẹ̀ dájọ́ pé ẹnìyẹn jẹ̀bi pẹ̀lú ẹ̀rí. Ìyálájé, lóòótọ́ wọn ọ̀rẹ́ nìyẹn arrest, wọn rí mú bọ́ ẹ guess kí ló ṣẹlẹ̀? Kò lè jáde ńlú ẹ̀, kò lè lọ ibì kankan.
Kí ló ṣẹlẹ̀? Ló bá tán.
Gbogbo bó ṣe lówó tó, he cannot come out of his country torí Interpol. Bó bá jáde pẹ́rẹ́, ẹni ìlú tó bá wọ̀ yàtọ̀ sílùú tiẹ̀, wọ́n máa gbé gbé, "Ah, you are a wanted person." Wọ́n ti ṣèdájọ́ kan lórí ẹ̀. These things, àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀ wàyí wádìí nǹkan and then àìní interest nínú àwọn nǹkan kan ká máa follow ẹ̀ up kò ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ní àwọn certain information nípa àwọn nǹkan kan. Yá, àwọn ààrẹ orílẹ̀-èdè àná kan wà tó jẹ́ pé the same court yẹn ti dájọ́ fún wọn. Yes, lóò wọn tí ì rí wọn mú kán punish wọn bọ̀, wọn bí wọn dá kán lọ bí tí wọ́n mọ̀ pọ́wọ́ ti bà wọ́n, wọ́n ní lọ́bẹ̀. They won't leave their safe haven níbi tán wà yẹn, wọ́n á dúró síbẹ̀. Tẹ bá ń gbọ́ táwọn tìmíì tí wọ́n náà sọ wọn pé kán lọ on exile, kán kúrò nù ìlú yẹn, Maybe it's because ìdájọ́ wáyé lórí wọn ni wọ́n lè ẹ lè máa gbé ní ìlú yẹn pẹ̀lú àwọn èèyàn yẹn, sọ ẹ kó mẹ́. Then wọ́n á fún wọn láàyè pé country, ẹ̀yin country wo lẹ fẹ́ ṣe wọ́n láàánú, tẹ́ mọ̀ tẹ́ fẹ́ gbà sọ́dọ̀? Àwa náà ti ṣerú ẹ̀ fún yàn rí ní Nàìjíríà, tá a gbà á pé ó yá, máa bọ̀ lọ́dọ̀ wa, máa bọ̀ lọ́dọ̀ wa, kán má bàa pa ẹ́, torí tó bá dúró síbẹ̀ yẹn, wọ́n á pa ẹ́. We've done it. Ó ń ṣẹlẹ̀ káàkiri pọ̀ pé èèyàn kan wà tó wà above the law, àbí yẹn torí pé àwọn èèyàn kan ti mọ gbogbo àwọn èèyàn tó wà nípò gíga gíga ní country tán wà. Ìyẹn ò mean pé justice ò lè wáyé o. Ẹ gbé wọn lọ bòmíì níta tí wọ́n ti bá wọn ṣe ẹjọ́ yẹn, justice máa wáyé. Wọ́n kàn lè má jáde láti lọ jìyà ẹ̀ṣẹ̀ wọn ni, but guess what? Àwọn náà ṣera wọn mọ́lé ni, wọn ò ní lè jáde níbi tí wọ́n wà. Wọ́n á jókòó síbẹ̀ ni, wọ́n á máa fi gbogbo ìlú tán láwọn ti lọ rí yẹn, wọ́n á máa fi pàtàn. Ìbáwọn kan ló wá sí ìlú yìí, Amẹ́ríkà yìí, tí wọ́n wọ́ọ̀kẹ́, tí wọ́n jalè, tó di pé ìgbà tán ní kán wá ṣẹjọ́ tán sì ti mọ̀ pé àwọn ń lọ ẹ̀wọ̀n làwọn ń wò yìí, bí ẹ̀wọ̀n 20 ọdún ẹ́ àbí ẹ̀wọ̀n 40 ọdún, àbó kéré jù ọdún 10, wọ́n sì mọ̀ pé títa àwọn ti ta nìyẹn tí wọ́n fẹ́ lọ. Ìgbà tó dìgbà COVID, wọ́n sì ṣe kínni? Wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lẹ́yìn tán gbé lẹ̀ pé gbogbo ẹni tó bá fẹ́ lọ ìlú ẹ̀ kó mọ́ lọ. Wọ́n ti mọ̀ pé wọ́n ò ní ṣe proper kínní torí ọ̀rọ̀ COVID, wọ́n ya sá wọnú ẹ̀. Gbogbo wọn wà lẹ́sìn, wọn wà Nàìjíríà, wọn bí yàrá ìyá wọn dáa kan padà wá, torí wọ́n ti declare àwọn wanted. Declare àwọn wanted because wọ́n sá lọ ní náà. Wọ́n dẹ̀ ti mọ̀ ìdí tí wọ́n fi sá lọ, wọ́n dẹ̀ ti padà mọ route tí wọ́n gbà sá lọ, wípé so wọ́n plan kínní yìí ni. Bẹ́ẹ̀ náà ni.
Ẹ ní àwọn nǹkan tí a lè ṣe wà nípa ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́ yìí. Ǹjẹ́ ẹ lè fún wa ní àpẹẹrẹ ẹyọ kan sí méjì sà?
Ìyálájé, ìkànnù ẹ̀ ni pé bí ọ̀rọ̀ yẹn ò bá fẹ́ ní ojútùú ní Nàìjíríà, tí wọ́n bá fẹ́ jẹ́ kán sọ̀rọ̀ pa ẹ̀, inú mi dùn pé ẹ sọ pé àwọn àgbà lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà tó mọ nǹkan tó ń ṣe náà wà níbí. If they connect with the right people, wọ́n á point wọn in the right direction, ibi tán lè gbé ẹjọ́ yẹn lọ láti lọ fa ẹjọ́ yẹn. Now, problem tán lè ní pé ó lè involve ìnáwó. Wọ́n lè wá fẹ́ máa sọ pé ah, àwọn ò ní irú owó yẹn. But Ìyálájé, if they come out, the only problem tí máa ní pẹ̀lú yẹn ni pé kò ń ṣe, it should not be a platform for some people to start extorting the citizens. Káwa sọ di ẹ a nílò iye báyìí, wọ́n ní kán mú iye wá báyìí wá, ká tún máa fi gba owó lọ́wọ́ àwọn èèyàn. No, tí wọ́n bá máa ní ìgbìmọ̀ tó jẹ́ pé ó máa wà standardized, tí wọ́n á dẹ̀ ní mission, wọ́n á dẹ̀ wà focus pé you are only coming out to solicit for fund to do the right thing and nothing more than that, tí wọ́n á dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe, tá dẹ̀ yanjú tí ò ní sí wàhálà. Another thing tó ń lè ṣe, if they need people to come out and protest about this, to move the needle pé needle yóò gbọ́dọ̀ dúró sójú kan, ẹ má pretend bí pé ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ah, Ìyálájé, if people can come out and protest for every other thing tá a ti rí wọn tó ń jáde tó ń protest fún, ẹ̀mí èèyàn là ń sọ.
Ọlọ́run.
Ẹ má gbàgbé, wọ́n lẹ́lẹ́rù ló máa ń kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kan tó bá kọfẹ́. Àwọn ọmọ Àwórì dà? Where are the Lagosians? I understand bóyá wọ́n ń ṣiṣẹ́ lábẹ́nú. Àwọn gan ló yẹ kó máa spearhead kínní, Ìyálájé. Àwọn ló yẹ kó máa spearhead ẹ̀. Ara ibi tí problem máa ń wà nìyẹn, because gbogbo nǹkan tá à ń sọ yẹn sì ṣe pé this thing can get to a stage, wọ́n á máa question pé tá tí ẹni wọ́, bó ni wọ́n ṣe jẹ́ sẹ́ni, báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ẹ ti get? Ó dàbí ọ̀rọ̀ kan téèyàn kan sọ ni. Kán bá wa gbé ìgbìmọ̀ dìde, kán lọ síbẹ̀ yẹn sẹ̀, kán wá gbé kinní yẹn pé ókè, ẹjọ́ ẹni tó ń pè ní bàbá ọba Ọ̀yọ́túnjì, ìgbà wo ló joyè níbí báyìí? Kán wá wo yíyà yẹn, kán wo date lẹ́yìn tó joyè, bó ní bí ṣe ń rí. À, ibi ń dùn o, kódà ó mú àwọn akíkanjú, àwọn èèyàn jàǹkànjàǹkàn ọmọ Yorùbá wá.
Sọ̀rọ̀ yín sì ń yéra yín, ṣẹ̀dẹ̀ ń gbọ́ra yín, à ń gbọ́ra wa yé o, kò sí wàhálà, gbogbo nǹkan wa. Kódà ó tiẹ̀ ń gbìyànjú. Bàbá ní nǹkan tá a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, òun ló máa ń lọ, àbí òun ló máa ń tẹ̀ lọ́ba wa lọ, òun ló máa ń sọ fún pé lọ bí ṣe báyìí. Ok, now àwọn èèyàn kan wá joyè lọ́dọ̀ yín, gbà tán dé tán wá joyè, bóò ló ṣe jẹ́? Tán bá ṣàlàyé ẹ̀ tán, ó dáa. Ìgbà wo wá ní dúnkù àríyànjiyàn inú ààfin yín bí àti gbogbo ọ̀rọ̀ yín ó ti wá di pọ́rọ̀ yín ò yẹra yín mọ́? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Yàlájẹ́, gbogbo ẹnu mo fi ń sọ, mo ní tí wọ́n bá dáhùn pé lẹ́yìn táwọn èèyàn wọ̀nyẹn wá joyè láàárín àwọn, tán bẹ̀rẹ̀ sí yọjú, tán bẹ̀rẹ̀ sí bá wọn ṣe, ló di pé wàhálà bẹ̀rẹ̀. Mo ní ìdẹ́ ẹja fura sí wọn. A jẹ́ pé ìwà wọn, ìṣẹ̀lẹ̀ wọn, ó ti gbé wọn déta. Wọ́n ń ṣe ń lé tá mọ̀ wọ́n mọ́ tẹ́lẹ̀, wọ́n ti gbé lọ sí ọ̀dọ̀ àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n dẹ̀ ní ulterior motive, wọ́n fẹ́ dabẹ̀ yẹn rú ni. Because mo ń sọ kinní kan fáwọn èèyàn, mo ní ó mo ṣe bínú sọ̀rọ̀ yẹn lánàá, torí tó bá jẹ́ èèyàn ló wà lábẹ́ aṣọ ẹni tó ṣe voice note yẹn, mo fẹ́ kó bínú jáde, kó ní òun là ń bú, kó wá gbójú jáde. Ohun tí mo fẹ́ gangan nìyẹn. Tó bá jọ ọmọ ọkọ lẹ́nìyẹn, bó bá sì jọ máa lé Fúlàní náà ló ṣe tọ̀, tó bá fẹ́ prove ara ẹ̀ right, kó gbójú jáde. Ṣùgbọ́n tí ò bá ti lè gbójú jáde, a jẹ́ pé kò tó gbogbo nǹkan tó ń sọ, kò tó ó sọ. A jẹ́ pé àwọn tó rán níṣẹ́ wọn tó irú iṣẹ́ yẹn rán. Ṣùgbọ́n ẹ̀yà alájẹ Ọ̀yọ́ tèmi àtẹ̀yìn mọ̀, Ọ̀yọ́ ìsápamọ́ ṣe nǹkan. Ọmọkọ Ọ̀yọ́ ò ní sápamọ́, ọmọkọ Ọ̀yọ́ ò dúró síta, yóò ní mo sọ báyìí, mo ṣe báyìí, kí lẹnikẹ́ni fẹ́ ṣe sí? Tó bá jọmọ Ọ̀yọ́ lẹni yẹn, tẹ́niyẹn dára ẹ̀ lójú, tó mọ̀ pé ọmọ kọ lòun, èmi sì ń retí kó jáde. Mo ń retí kó jáde, because ẹ rí i pé nínú ara ọ̀rọ̀ tán sọ ń bẹ̀, Ìyálájé, ó ní Ọ̀yọ́ ló yẹ kó mọ ìjọba ń bẹ̀. Ẹ̀ ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀.
Ó ní mo ṣe mú kún ọ̀rọ̀ mi pé ẹ jẹ́ awádìí tó pa ikú tó pa ọba kejì yẹn tó kú yẹn, ẹ jẹ́ awádìí ẹ̀ dáadáa. Rọ́rọ̀ yẹn ó rújú, ó rí bákan bákan. Ọ̀rọ̀ yẹn rújú, ó rí bákan bákan, ó call for questioning. Ṣé kìí ṣe ọ̀rọ̀ tán ti lọ sọ ńbẹ̀ yẹn, tán ti lọ dá àárín ibẹ̀ yẹn rú, tán ti dá ìjà lẹ̀ láàárín wọn, tán ti dá ìjà àìyedè lẹ̀, Ìyálájé, ṣé kìí ṣe òun ló lead to ikú tó pa ọba yẹn? Because tá a bá ń gbọ́ táwọn wèrè kan jáde ń sì tán claim wípé Ọ̀yọ́ ló yẹ kó mọ jọba ń bẹ̀ yẹn, ṣé kìí ṣe pé ète àtèrò yẹn ni wọ́n fi lọ sọ̀rọ̀ sáwọn kan tó fi di pé wọ́n pa ẹni ẹlẹ́ni dànù? Ṣé kìí ṣe ète yẹn náà fi lọ sọ̀rọ̀ sáwọn kan ń bẹ̀? Ṣé kìí ṣe pé wọ́n ti promise àwọn kan ń bẹ̀ ní nǹkan kan? Tá a bá tún á gbọ́rọ̀ tá a gbọ́ lẹ́nu àwọn kan pé ìjọba Amẹ́ríkà ń sanwó fún wọn bẹ́ẹ̀ yẹn náà, lélẹ̀ tá a gbọ́ pé rọ́ ni bọ̀ṣẹ́ mọ̀ pé ẹni tí ò mọ̀ dí nǹkan, tí ò mọ̀ bí nǹkan ṣe jẹ́, tó ti wò pé ọbẹ̀ rèé o, owó ló wà ń bí o, tó ti wò pé èmi ló yẹ kí n máa gba owó ń bí, èmi ló yẹ kí n jókòó sí bíbí ọba. Sọ pé kò sí nǹkan tírú ẹni bẹ́ẹ̀ ò lè rò lérò, kò sírú nǹkan tí ẹni bẹ́ẹ̀ ò lè gbà nímọ̀ràn, kò dẹ̀ sírú nǹkan tírú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe. Because ohun tí ò rújú tí gbogbo wa mọ̀ ni pé wọ́n ní wọ́n ti dà àárín wọn rú níbẹ̀ yẹn, wọ́n ti pín wọn sí faction bíi méjì or mẹ́ta, wọ́n ti takora wọn. Yes, ohun tó dájú tá a ti gbọ́ ni. Even mo gbọ́ lẹ́nu títí wọn gangan níbi tí wọ́n ti ń rojọ́ pé ah, irọ́ o, kì í ṣe kan ní gbogbo wọn o, wọ́n ti pín sí méjì, wọ́n ti pín sí mẹ́ta. Ẹnu wọn ni mo ti kọ́kọ́ gbọ́ kí n tó lọ bèrè kí nǹkan tó confirm ẹ̀ pé yes, it looks like something like that is going on. A ní gbogbo ọ̀rọ̀ iṣẹ́ àwọn náà ni wọ́n ń sokùn mọ́ra wọn lẹ́sẹ̀, tí wọ́n ń múra wọn pé ẹ wá mú wa, ẹ fura sí wa. Ọ̀rọ̀ ẹnu wọn àwọn náà ni.
Ọ̀rọ̀ ẹnu.
Àfi tán máa máa jáde lọ́la, tán máa ní gbogbo nǹkan táwọn sọ yẹn ò rí bẹ́ẹ̀, which will still call for questioning. Ṣé kìí ṣe pé torí pé ilẹ̀ ti fẹ́ ká yín mọ́, ẹ wá fẹ́ yí? So tán bá wá wádìí pé lẹ́yìn tán débẹ̀ tí wọ́n ní wọ́n fi wọ́n joyè, wọ́n ṣe tán wá ń lọ, tán ń pa kúbẹ́kúbẹ́, tán ń pò yìí bẹ̀ ni wàhálà bẹ̀rẹ̀ náà, pín bẹ̀ yẹn sí yẹlẹyẹlẹ. Then lójijì, ọba dédé fò sánlẹ̀, wọ́n gún lọ́bẹ, ó kú. It calls for questioning. It calls for questioning to the extent pé Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, kán lọ wo account wọn pátápátá. If any of them receive any huge sum of money around that time, kán arrest ẹ̀, kán wádìí ibi tówó yẹn ti wá, ta ló fún wọn lówó yẹn. Bó bá ṣe ṣe, kán gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gbogbo wọn, kán lọ wo gbogbo messages, gbogbo text, gbogbo call tí wọ́n receive. Because ok, kí ni àríyànjiyàn, kí ni argument tó dé láàrin ẹ̀gbọ́n àtàbúrò tá à ń gúnra wa lọ́bẹ̀ pa àyàlájẹ? Obìnrin ìjọba, ohun tí mi àti yín mọ̀ ni. So I know wọn lè sọ pé tó rán ń jà sáde àbí obìnrin yẹn fẹ́ jọba. It's not possible. Kí wàá ní argument yẹn ẹ tí ẹ̀gbọ́n obìnrin àbábúrò obìnrin tó fi wá gún ọmọ ìyá rẹ̀ àbọ̀ ọmọ bàbá rẹ̀, tó fi wá gún lọ́bẹ̀ pa, tí wọ́n á ṣe pé èèyàn yẹpẹrẹ o, ẹni tá a pè ní ọba, tó fi wá gún lọ́bẹ̀ pa bẹ́yẹn? Ẹ jẹ́ ká wádìí ẹ̀. Lẹ́yìn yẹn, káwa máa gbọ́, especially irú voice note tá à ń gbọ́ yẹn, kéèyàn kan tún máa sọ pé Ọ̀yọ́ ló yẹ kó jọba ń bẹ̀, ẹ Ọ̀yọ́ ló yẹ kó jẹ bàbá ọba, ẹ kí lọ́ọ́ máa Àwórì wá débẹ̀. Ẹ jọ, ṣé gbogbo ọ̀hún ṣèkan náà mọ́ ni?
Ìkan náà ní gbogbo.
And ẹ wá surprise pé this same group of people náà máa mú Haúsá, Fúlàní tí wọ́n mọ̀ fi jọba ńlẹ̀, jẹ oyè ńlẹ̀ Yorùbá o, tí wọ́n ní kò sí nǹkan kan tó wrong, anybody lè joyè anywhere. Ọmọ ìyá tiwọn wọ́n wá fi jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí. They are complaining wípé kò lẹ́tọ̀ọ́ sí. Wọn ò sọ pọ́n lọ mú Fúlàní wá jẹ́ o. Ẹni tán sọ yẹn ò ń ṣe Fúlàní o, ẹni tán sọ yẹn ò ń ṣe Haúsá o, kò ń ṣe Íbò o. Ọmọ Àwórì, Yorùbá làwórì, Ìyálájé.
Bẹ́ẹ̀ni sir.
So why would anybody complain pé ọmọ Àwórì ò lẹ́tọ̀ọ́ láti jẹ bàbá ọba ní Ọ̀yọ́túnjí ní South Carolina? Even nínú Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, tó bá fọmọ Àwórì jẹ oyè, ṣé mi àti yín ṣá máa complain ni?
What is it?
Tá a bá ti mọ̀ pọ́ ọmọ Àwórì ni, yóò bá ní náà bọ̀. Ṣé wọ́n ń fi Fúlàní àti gbogbo wọn joyè? Ṣé wọ́n ń fi wọ́n joyè ni?
Gan sir.
Ẹ jọ̀ọ́, ṣé tá a bá complain, ṣan dá wa lóhùn?
What is
So ibi tẹ́ ti mọ̀ nìyẹn pé even the fight and the type of question tó náà ń throw sí bàbá yẹn, ẹ ti mọ̀ pé ó nídìí, ó lóhun tó ń bá débẹ̀. Ìjà lára, ìjà afẹ́gbá kínní àwa la ní òun náà bá débẹ̀. Àwọn èèyàn kan dẹ̀ ló wà ń di ọ̀rọ̀ yẹn bọ́. Ibi tọ́rọ̀ yẹn tó ti sú mi sí ni pé tí mi ò fẹ́ gbà wọ́n lẹ́ni tá a bá kọ́ níkà tó gbà, tinú ẹ̀ ló pọ̀ jù. That is why èmi fẹ́ withdraw from the fact pé àwọn kan ló ń sọ̀rọ̀ sẹ́nìkan létí àbí ló ń ṣe kinní kan. We are done with that. Ẹni tó bá ń sọ̀rọ̀ sí létí tí ò understand, tó act, tí mistake wáyé, I learn from that mistake, Ìyálájé. Á dẹ̀ ṣe kinní, á withdraw, kò ní listen sí hearsay mọ́. But I don't see that. Ó jẹ́ kí n ní believe pé ẹni tá a kọ́ níkà tó gbà, tinú ẹ̀ gangan pọ̀. Ó gangan ti ní kàánú tẹ́lẹ̀tẹ́lẹ̀. So I don't belong to that school of thought anymore. Mo ti kú òun bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti kọjá abẹ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tó dé mi lójú, tèmi dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀, bọ́rọ̀ bá ṣe rìn la máa tọ̀ ọ́. Nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu, gbogbo ẹjọ́ tọ́rọ̀, Ìyálájé, mi ò sì tí ì réèyàn kankan tó jáde tó ní ọba yẹn wá gba létí àbí ọba yẹn wá fọwọ́ kàn án. Ṣé get mi?
Bẹ́ẹ̀ni sir.
Ohun tí a sì ń gbọ́ ni pé bóyá ọba bínú, wọ́n ní kán lè jáde níwájú àwọn ẹ, ọba wà ń bẹ̀. Ẹ àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ló máa ń mórógùn tó fi máa ń ṣe kíni, tó fi máa ń torí bomi ń gbóná. A lè sọ fún yàn pé ó yá, lé lágbájá kó wájú mi. Ṣé wọn pé mi sọ pé kó lọ nà án, mi dẹ̀ sọ pé kó pa. Tó bá lọ nà án, tó bá di wàhálà, ẹ̀tọ́ mi ni láti sọ pé à, òótọ́ lẹ́ni ìwá bí o, nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tá a jọ ń fà rèé, inú sì bí mi, mo ní kán mú kó wájú mi. Bẹ́ẹ̀ ẹ̀tọ́ mi ni láti sọ òótọ́. À, lágbájá tì í, ó ṣubú. Lágbájá gba létí gbòòlà, ó fọwọ́ méjì, ó ní à, etí òun ni wọ́n gbà yìí. Òótọ́ nìyẹn. And then tí bá jẹ́ aláṣẹ, tí mo jẹ́ ọba, àṣẹ lọba ń pa, ọba ìdábàá o. Mi ní parọ́, a lè wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀, Ìyálájé. Màá sọ òótọ́ ohun tó ṣẹlẹ̀ lójú mi tí mo witness, màá dẹ̀ sọ role mi. Ta ìgbà tó ṣe bẹ́ẹ̀, mo sọ fún pé ẹ má fọwọ́ kan mọ́ o, ẹ jẹ́ kó máa lọ. You know what, kàkà tẹ́ fi fọwọ́ kàn, ẹ tẹ̀ bá ń pọ̀ ọlọ́pàá, ẹ jẹ́ máa kó wọn lọ. Now ẹjọ́ ti ń lójú bọ̀, Ìwádìí wa fi hàn pé ohun tó ṣẹlẹ̀ sárákùnrin tó di para bó ọwọ́ bó ẹsẹ̀ bó tó ń ṣubú yìí, ó ní í ṣe pẹ̀lú ohun tó jẹ́ kíkú wọn tètè yá o. Tọ̀, ta ló jẹ̀bi? Ta lẹni tó ti bàbá yẹn ṣubú? Tẹ bá náà tì wọ́n náà ni wọ́n ṣubú. Ta lẹni tó lù wọ́n? Tẹ bá ní wọ́n lù wọ́n náà ni. Lẹ́ni yẹn lẹ́jọ́ jẹ́, ilé ẹjọ́ ló máa wá decide irú ẹjọ́ tẹ́nìyẹn ní jẹ́. But kò possible ká ní ẹ má wádìí ẹ̀, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀. Bí ìgbà tí gbogbo wa tá a dẹ páńpẹ́ lẹ̀ fúnra wa ní Ìyálájé, because ẹ lọ worú voice note tá à ń gbọ́ lánàá yẹn, ẹ rí pọ́gbẹ́ni yẹn sọ pé bàbá gbàgede wọn nígbà tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, tọ́ba àwọn bá di premier, wọn á ní kán lọ gbé ẹ wá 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 jìyà. So which means ó ń sọ pé àwọn ò tí ì dáwọ́ lílùyàn kán mọ́ lọ kú sílé wọn, àwọn ò tí ì dá dúró. Òun náà ń perú èdè tí àwọn ará ọ̀hún, àwọn èkejì wa ń gbà kan tá a jọ ń ṣe Yorùbá Nation, gbogbo yín tẹ́ ẹ̀ support wa yẹn, gbogbo yín lẹ wá ṣẹ̀wọ̀n, àwọn akó gbogbo yín gbà tá a bá bẹ̀rẹ̀. Ṣe rí i pé ṣé wọ́n ń jọra àbí ò jọra? Ṣé wà wọ́n ń jọra àbí ò jọra? Irú ròǹbòrùn ó ní mo ṣe ń sọ fáwọn èèyàn pé yes, we can assume pé èèyàn tó fẹ́ dá wàhálà lẹ̀ lẹ́ni. At the same time, we can assume pé ẹni yóò ń sara wa, ó fẹ́ ká máa bára wa jà. Bọ̀yálájé, ojú ló mọ nǹkan tó yónú, ìdodo nídajì ara. Tó bá jẹ́ pé stranger lẹni tó sọ̀rọ̀ yìí, tó wá ń fi kọ́ ìlú Ọ̀yọ́ lọ́rùn àtàwọn ará Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ohun tèmi àti yín ta máa ń ṣàkíyèsí, wọ́n bá dédé lẹ́nìkan so àdó olóró mọ́ra, ó lọ wà árín àwọn èèyàn, ibẹ̀ wá gbaná, àwọn èèyàn wá kú, wọ́n pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ táwọn èèyàn lè máa rokun ẹ̀ sí, wọ́n á ṣe kí ni? Wọ́n á jáde, wọ́n ní àwa kọ́ o, a mọ nǹkan kan ń pa ẹ̀ o, tó ẹ má fojú ẹ̀ wò wá o, ẹ dẹ̀ má fẹ̀sùn ẹ̀ kàn wá. Bí àwọn tán jẹ́ ọmọ ọkọ tán dára wọn lójú pé àwọn làwọn ṣe, wọ́n á jáde pé àwa ẹgbẹ́ báyìí báyìí, àwa la ṣe, ara achievement wa ni kẹ́ ẹ kà á kún. Bó bá sì jẹ́sẹ̀ lọ́dọ̀ yín, ẹ kẹ̀sẹ̀ yẹn sí wa lọ́rùn. Ọmọ ọkọ nìyẹn. Even though wọ́n ṣe nǹkan tí ò dáa, wọ́n jáde, wọ́n dẹ̀ claim ẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ kémi àti yín ká bira wa, ó di ọmọ Ọ̀yọ́ mélòó tó jáde tó condemn kìíní yẹn, àbí tó sọ̀rọ̀ ń pa ẹ̀ pé à, ẹ̀yin yẹn má dá ẹni tó ń sọ̀rọ̀ ẹ lóhùn o, kì í ṣara wa o, àmọ́ rí gbogbo ohun tó dẹ̀ ń sọ yìí, àwa ò lérògbà ẹ̀ lọ́kàn o, kò dẹ̀ lè ṣẹlẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ó déèyàn mélòó tó jáde tó sọ bẹ́ẹ̀, Ìyálájé?
Mi ò tí gbọ́ sà, mi ò mọ̀.
That means they are okay with it. Ó mean pé they are okay with it most of the time, not sometimes. Silence means yes. Àwọn èèyàn kan ní silence could mean yes. No, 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 silence means yes. Ó mean pé o fara mọ́ nǹkan tán sọ nìyẹn. Tó o bá ti lé sí, tó o ní nǹkan kan tó fẹ́ sọ sí, ó mean pé o rubber stamp ẹ̀ pé òótọ́ ni gbogbo nǹkan tẹ́nìyẹn ń sọ ni. Gbogbo bá a ṣe sọ̀rọ̀ lánàá gan, tá a challenge, ta ní àgbọ̀ kẹ́yìn ará Ọ̀yọ́ kankan sọ̀rọ̀. Up to now, ṣe rí wọn kan sọ̀rọ̀? So I'm putting it to them now, if they are thinking pé ah, we are just going to be silent, your silence means yes. The only way to clear the air is you, all of you tẹ́ máa ń sọ̀rọ̀ yẹn, tẹ́ máa ń ṣe flenge flenge yẹn, to come out and condemn that and also challenge that person. Báwa ṣe challenge yẹ wípé ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, tó bá dára ẹ lójú pé àwa ará Ọ̀yọ́ mọ̀ sóhun tó ń sọ, àbáwa la rin àbára wa ni ẹ gbójú ẹ jáde, kó dẹ̀ gbóhùn ẹ jáde, kó wá sóhun tó ń sọ. Lẹ́yìn náà, challenge ẹ pé tí ò bá ti lè ṣe bẹ́ẹ̀, ọmọ àlè ni, ìsọmọ Ọ̀yọ́. Ìgbà yẹn la máa mọ̀ pé serious. Ìgbà yẹn la máa mọ̀ pé ẹ̀yin gan ò sí ní àbòsí, ẹ̀ mọ̀ nǹkan kan pa gbólóhùn yẹn àtohun tó ń ṣẹlẹ̀, because ẹni tí ra ọ̀rọ̀ bọ̀ yín lọ́rùn, gbogbo bó ṣe wù kó jẹ́, ó lẹ ní plan pé ẹ fẹ́ lọ jọba ní Ọ̀yọ́túnjí, ẹ sì jẹ bàbá ọba, ọmọ Ọ̀yọ́ ni ó dẹ̀ jẹ́ yá. Nínú ẹjọ́ tí ẹ dẹ̀ ń rò tá a ti gbọ́ lẹ́nu yín fúnra yín, ẹ̀yin fúnra yín ti sọ pé ẹni tán náà fẹ́ fi jọba yẹn ò lè jọba. Lẹ́nu yín náà láti gbọ́ pé ọba tó kù yẹn, ó níyàwó kan, ọmọ kékeré kan wà lọ́wọ́ ẹ̀, ọmọ yẹn náà sọ pé wọ́n fẹ́ fi jọba. Tẹ̀yìn sanction, I heard it, tẹ̀yìn sanction tí ó jọba, which bàbá tó kù yẹn sọ pé ìyàwó tí wọ́n ń sọ yẹn, Ọba yẹn ti kọ́ kalẹ̀, and then there was nothing like that pé wọ́n fẹ́ fọmọ yẹn. Now, Ìyálájé, ọ̀rọ̀ yẹn ti dojúrú, ó ti rí bákan bákan. Ẹ ẹni tó lè máa ṣẹlẹ́rìí ọ̀rọ̀ tá a lè sọ pé bóyá ó máa mọ̀ ń pa most of the thing tó jẹ́ ojúlówó Yorùbá, òun ló ti lọ yẹn, òun ló ti kú yẹn. Ẹ wá ní kán máa fura, kán máa béèrè ikú tó pa. Ẹni kán máa fura, kán máa béèrè ikú tó pa. Ṣé rí problem tèmi kàn ní ni pé kíní àtẹ̀jáde tẹ́ gbé sójú ràn, tẹ́ bá wo date tó wà ńbẹ̀, ẹ rí pàtí May 19th ni.
Yes, May 19th.
I'm not This body, these people, because mo ti ń wáyàn tó mọ̀ wọ́n, we've not been able to know àwọn èèyàn wo ló wà lábẹ́ ẹgbẹ́ yìí, àwọn èèyàn wo ló mọ̀. Ẹni sùúrù náà.
Mo mẹ́nìkan nínú wọn sọ.
Mo ń bọ̀ mà. Àwọn wo ni, and then how far have they gone? Because ohun tá a gbọ́ ń sìn ni pé wọ́n ń ṣiṣẹ́ lọ. Then there is another section kan tí wọ́n ní àwọn bàbá kan ti dìde sọ̀rọ̀ yẹn, wọ́n ń wádìí wípé wọ́n ní kán ṣàní sùúrù káwọn wádìí ẹ̀ tán, dẹ̀ nǹkan yanjú ẹ̀. Èmi mi ò fi gbogbo ara mọ́ tọ̀dọ̀ àwọn bàbá yẹn, ṣùgbọ́n kéèyàn má dàbí ọmọ burúkú, because, Ìyálájé, a lot of action ló lè wáyé, ló ṣeé ṣe lórí ọ̀rọ̀ yìí. Ó dàbí ìbéèrè tí àwa kan bí mi lórí ètò lánàá, Dr. Sabi. Wọ́n ní kí ni ìgbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ yìí? Wọ́n ní kí ló ń ṣẹlẹ̀? Eléyìí ṣe pé bóyá wọ́n fi wá gbógun ti ọba, eléyìí ṣe pé bóyá wọ́n fi wá rí ọba fín. A fẹ́ fọ ilẹ̀ mọ́ torí ọjọ́ iwájú ní, Ìyálájé. Kọ́rọ̀ ẹ̀ mọ́ tún dàbí ọ̀rọ̀ ẹni tó ń fi ọba ṣé ìpètùmọdù ni tó wá bọ́ sórí afẹ́fẹ́ tó fi fún gbogbo wa ní lọ́jọ́ iwájú. Bí wọ́n ṣe dákẹ́ wèrè wọn, bí wọ́n ṣe dákẹ́ bíi pé wọ́n rí nǹkan tó ń lọ nìyẹn o. Wọ́n ń retí ijọ́ tó ń bọ̀ wá fi bú gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire ni pé tẹ̀bá àwọn bàbá yín tẹ̀ ń pè ní ọba, ṣèbínú ààfin wọn náà ti ń lùyàn ní nǹkan, wọ́n ń bọ̀ wá fi bú wa ń jọ wájú. That is why we need to clear the air wípé irọ́ o, ọ̀rọ̀ yẹn ò rí bí wọ́n ṣe ń sọ yẹn o. Bọ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹnu pé ẹ ọba ni mí, ẹ ọmọ ọba ni mí, ẹ mo wà ń bẹ̀, ara àwọn ọmọ ìdílé ọlọ́ba ni mí. Kì í ṣe ohun tán ló. Ìyẹn ò lè clear here, ìyẹn ò lè clear here, because this thing happen in that palace and you are the people that were present there. Ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin dẹ̀ ni wọ́n ní ẹ ṣe nǹkan tí ò dáa yẹn. Tó ẹ̀yin náà kọ́ lẹ máa jẹ́ judge and jury. Ó gbọ́dọ̀ ní external body tó máa wá béèrè ọ̀rọ̀, tó máa ṣiṣẹ́ yẹn, tó máa wádìí ọ̀rọ̀ yẹn, tó máa wá gbé findings wọn jáde pé ah, lẹ́yìn gbogbo atótónu, nígbà tá a wádìí gbogbo ẹ̀ lọ, tá a wá bọ̀, kódà a ti lọ sí South Carolina, àwọn findings wa ní ok, lágbájá náà ló ti bàbá ẹ̀ tí bàbá ẹ̀ fi ṣubú, òun làpá tẹ́ rí lára wọn yẹn, àbí ah, lágbájá ni ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló gbá bàbá ẹ̀ létí, ọwọ́ lásán ló fi nà wọ́n, kò nà wọ́n lóògùn. Yeah, you can come out and tell us pé gbogbo èèyàn testify. Àwọn tán dẹ̀ wà ń bẹ̀ tán ní lóòótọ́ náà nà wọ́n lóògùn, àwọn náà ti retract statement pé àwọn nà wọ́n lóògùn, ọwọ́ náà fi nà wọ́n. But tá a bá sì ń rí fact tó sọ pé wọ́n náà fóògùn na bàbá yẹn, Ìyálájé, ọmọ Yorùbá ni gbogbo wa, ọmọ Yorùbá ni gbogbo wa. Ẹ má já parọ́ fúnra wa. Ó mo máa ń sọ, mo ní wọ́n sọ pé òfin Nàìjíríà ò recognize pé oògùn wà ẹ́, but tó bá ṣe tán tí wọ́n bá fẹ́ ṣe ìwà àjàǹbàkù àti rìkísí wọn, wọ́n bá rẹ́ nìkan tó mú nǹkan dání, ọlọ́pàá arrest ẹ̀, wọ́n á lọ àwọn bá oògùn lọ́wọ́ ẹ̀. Ṣé mo parọ́? Nígbà tẹ́ bá ní òfin Nàìjíríà ò recognize pé oògùn wà, why are you arresting somebody pé ó mú oògùn dání, oògùn wà lára ẹ̀, ó so gbàdí, ó so ń dè? Meanwhile, Fúlàní ń so onídè mọ́ra apá, wọ́n ń so bàǹtẹ́ sídìí, wọ́n sì gbébọn ẹ̀ mú wọn. Bọ́ ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá kan kó sòfúnpá kan tán ló wà níbì kan pé àwọn kan fẹ́ dabẹ̀rú, ó wá dúró challenge wọn, kò jẹ́ kán rí ṣe. Ọlọ́pàá máa dé sí àti sójà, wọn á ní kán gbé wípé ó ń dà lóru, wọ́n á handcuff sí, wọ́n á wá ya fọ́tò ẹ̀, wọ́n á wá ní àwọn oògùn táwọn bá lọ́wọ́ ẹ̀ ní ṣẹ́ríṣẹ́. But the same country tẹ́tí ní the law does not recognize pé oògùn wà, torí ní ìsìn lórí ọ̀rọ̀ eléyìí ní ìsìn, Ìyálájé, ibi tán máa fẹ́ gbé lọ nìyẹn. Wọ́n á lófin ò recognize pé oògùn kan wà tán lè fi nà yàn. You see the same set of people tí wọ́n máa arrest ẹnìkan pé ó so oògùn mọ́ra, ó fi ń dà lóru. But now tán bá fẹ́ dọwọ́ bo ẹjọ́ nísìn, wọ́n á ní ẹ gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn àhesọ ni, òfin ò recognize oògùn.
Ẹ jẹ́ kọ́lọ́pàá dé sí pòun fẹ́ mú yàn, ẹ jẹ́ kẹ́niyẹn mú pàrọ̀ tó dáa jáde kó mọ̀ fi ọlọ́pàá máa sá. Kí ló dé tọ́lọ́pàá ń sá ńgbà tó mọ̀ pé kò sóògùn, òfin ò dẹ̀ recognize oògùn? Kí ló dé tí ò dúró kó jẹ́ kán fi nà òun ẹ́? Kí ló dé tí ò dúró kó jẹ́ kán fi nà òun? Ó ní mo ṣe ń sọ pé ara àwọn mistake tá à ń ṣe nìyẹn, Ìyálájé. À ń lo àṣà aláṣà, à ń lo òfin olófin, à recognize tiwa. Ṣé mọ̀ pé tí wọ́n bá accept pé oògùn wà lóòótọ́, wọ́n lè fòògùn nàyàn, tán dẹ̀ identify, tán dẹ̀ classify oríṣiríṣi ṣe ti get method àti then tán dẹ̀ mọ antidote, then tán gba gbogbo àwọn bàbá tán ní ìmọ̀ nípa ẹ̀ láàyè, tán wá ní tọ̀ a fẹ́ ṣòfin lórí kínní pé ẹnikẹ́ni tó bá lóru kínní tó fi ṣe jàǹbá fúnyàn, ó yá, ẹ là wá lọ́yẹ̀, irú ìdájọ́ wo ló yẹ ká ṣe fún un? Then báwo la ṣe mọ̀ ohun tó ṣẹlẹ̀ nìyẹn? Then ṣé èèyàn lè lò ó as self defence? Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kán fara mọ́, kán kọ́ kó wà ní òfin pé yes. Ìgbà yẹn lẹ tó lè sọ pé ẹnìkan lùyàn ń pàrọ̀, ó lùyàn lóòka àlùwò, ẹ mú ẹ wá ṣèwádìí, ìwádìí wá fi lélẹ̀ lóòótọ́ lóòótọ́ pé kinní yẹn o tó fi sọ́wọ́ tó fi nàyàn yẹn o, òun ló pa. But when you are saying you don't recognize it, but at the same time ẹ fẹ́ prosecute èèyàn kan pé ó fi nàyàn, bọ̀ǹjọ́ tí ẹ bá fẹ́ fi dáàbò bò yàn kan, ẹ ní òfin ò believe nínú gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, má sọ bẹ́ẹ̀. Ibi tí ara ibi tá a ti ń get ẹ̀ wrong nìyẹn. Ara gbogbo nǹkan tèmi máa ń sọ nìyẹn pé ńgbà tí Elédùmarè bá ní kí ọmọ Yorùbá dá dúró, all these things will be treated and they will be identified. Ẹ mọ̀dí tí ọ̀rọ̀ Rashidi tí ò fi tí di nǹkan tí wọ́n ní choice than to do something about it. Wọ́n nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń pera wọn lọ́mọ Ìwó, wọn sọ nǹkan kan náà, wọn dá sí. Yeah, every now and then àárẹ̀ èèyàn kan tí ó jáde, àárẹ̀ èèyàn méjì tí ó sọ̀rọ̀, but people are saying if truly and if really they don't want him, kí ni gbogbo wọn ń wò ẹ́? Ok, tá a bá sọ pé ó ti kí àwọn tán wà nínú ìlú mọ́lẹ̀, wọn bí wọn dáa kán sọ̀rọ̀, tán bá sọ̀rọ̀ wọn lọ lù wọ́n lálẹ́. Àwọn tí ò sí nínú bẹ̀ tán wà ń ta ńkọ́? Kí ló dé tí àti ìgbọ́ pé wọ́n kóra wọn jọ? Ẹ ti get?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn apàdé ń bì kan, kódà kán má ju 20 lọ, tán wá máa sọ pé, ah, ìdí tá a fi ṣe báyìí báyìí ni o, àwọn èèyàn wa ń lè fẹ́ ṣe o, bọ̀ wọn ò lè ṣe torí nǹkan báyìí báyìí, tó àwa ń gbẹnu àwọn èèyàn wa sọ. Ẹ ti get mi? Ṣe pé that's a way of passing a message pé people are actually talking about this and people are worried about it and they need the government to do something. Báyìí ìgbà tírú suggestion yẹn ti wáyé lórí àwọn ìkànnì káàkiri, but tó bá ní wọ́n fẹ́ lọ fa ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ gbé lọ wájú ìjọba, ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ ni pé wọ́n kọ́kọ́ bi yín ná pé èwo nu yín ló wá láti Ìwó? Ẹ̀yin mélòó lẹ jẹ́ ọmọ Òwò tẹ wà ń bí báyìí? Ẹ wo ọ̀rọ̀ tó ń lọ lÓgbómọ̀ṣọ́. Mo sọ mọ́ program tí mo ṣe lánàá. Ṣé nǹkan lọ kóòtù ní last week? So nínú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹni tó ń analyse kìíní ẹ̀, ó nígbà tán dé court, àwọn wo ló pe ọba Ghandi lọ sí court? Àwọn yẹn pera wọn ní ọmọ kìíní kan Ògbómọ̀ṣọ́. Wọ́n wá ń sọ pé ọba Ghandi ò láṣẹ láti yan ìmáàmù àbí láti yọ ìmáàmù. So according to nǹkan tí mo gbọ́, mi ò sí ńbẹ̀, àwọn tó ń lọ court tó ń ṣe analysis ló ń sọ. Wọ́n ní adájọ́ wá ní, ẹ̀yin wo lẹ sọ bẹ́ẹ̀? Then on what premises? Lórí kílẹ̀ dúró lé? Tí àwọn adájọ́ ò bá tiẹ̀ má gbẹ́jọ́ yẹn rárá, but the mere fact pé wọ́n jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ nǹkan tó náà gbé jáde?
Kí náà gbé jáde?
Wọ́n gbé ìwé ẹ̀rí CAC tí wọ́n fi register ẹgbẹ́ wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ kìnnì kan ọmọ Ògbómọ̀ṣọ́.
Oh my God.
Wọ́n gbé jáde, wọ́n ní nǹkan tó fáwọn láṣẹ ni. Ṣe ti rí? Ṣe rọ́gbọ́n? Ṣe rọ́gbọ́n? Nǹkan tó fáwọn láṣẹ ni, of which at the end of the day, adájọ́ jẹ́ ó yé wọn pé no, ìyẹn ò fún yín láṣẹ, which wọn wá náwọn náà sọ pé àwọn gan ti fẹ́ withdraw case yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe ríṣẹ́? Because in the real sense of it, wọn ò ní case, wọn ò dẹ̀ lẹ́jọ́ tó ń fẹ́ bọ́ba yẹn fà. Gba àwọn wèrè tá à ń sọ wọn wọ̀nyí, ara tactics wọn nìyẹn, ara ọgbọ́n tán lò fún Ta lọ́lọ́run gbà yẹn náà nìyẹn tí wọ́n ní case kan tún ti wà fún o, ẹ̀ a tún ti gbé case kan dìde o, because they will just go and bring up trump up charges láti máa delay justice. Tó bá yẹ kí wọ́n ti múyàn kan tán, ti ní kan fi síbì kan sódà, ẹni yẹn ò ní ráàyè lọ, wọ́n á tún lọ máa pile àwọn ọ̀rọ̀ kan jọ. Wọ́n mọ̀ pé kinní yẹn ò ní fly o, but they just need it, and then wọ́n fẹ́ máa fi bu omi ìrẹ̀wẹ̀sì sẹ́ni yẹn lọ́kàn pé I cannot fight this thing, I just have to give up and do whatever they want me to do so I can go. It's not that pé they are fighting for justice, it's not that they are on their right, but the mere fact pé wọ́n ti get ẹni yẹn síbi tí wọ́n fẹ́ kó wà, tẹ́wọ́n pẹ́ nìyẹn ló wà nù nira báyìí tó fẹ́ jáde, wọ́n á wá máa ṣe kí ni? Wọ́n á máa pile nǹkan tó máa jẹ́ kó wà ń bẹ̀ pẹ́. Wọ́n mọ̀ pé nǹkan yẹn ò lè fly o, but just and then to be making noise on social media pé a tún ti gbé lọ court. Exactly what they did. Nígbà tá adájọ́ wá ń sọ̀rọ̀ náà, sọ pé àwọn tiẹ̀ ti fẹ́ withdraw ẹ̀ tẹ́lẹ̀, because it's just a delay tactics and it's a tactics to make noise. Kí ni mo fi sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn ni pé irú certificate táwọn yẹn fi dẹ́gbẹ́lẹ̀ tán lọ gbà ń CAC, ó wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá to do likewise. Tó bá wá láti ìlú kan tó mọ̀ ẹ́ pé wọ́n ti ń fi rìkíṣí àti àbòsí, torí mi nítàn yìí, àwọn èèyàn tó ń fẹ́ gbalẹ̀ wa, tó ń fẹ́ fi ẹ̀sìn burúkú wọn máa fi lọ́lẹ̀ yìí, most of them have this certificate tán ti lọ gbà ń CAC alájẹ láti máa claim pé ọmọ ìlú yẹn làwọn, tán dẹ̀ máa fi ṣiṣẹ́ láabi. Báwo la ṣe máa tákù wọn gbà táwọn ọba nírú ẹ̀ lọ́wọ́? Ẹjọ́ irú àwọn tí wọ́n gbé ọba yẹn lọ sí court, ká ní another group ti dìde táwọn náà nírú ẹ̀ lọ́wọ́ tán ní "Ah, ọmọ ìlú ìlà wa náà, ẹ̀rí tiwa náà ní àwọn ẹni yóò lẹ́tọ̀ọ́ láti pe ọba wá sílé ẹjọ́ because this is just a CAC certificate." Sọ pé ọba gan ò nídìí láti lọ court, ọba gan ò tiẹ̀ nídìí láti rándanrandan yẹn. Àwọn ọmọ onílẹ̀ ní ò mọ nullify ẹ̀ mọ́ wọn lọ́wọ́ pé who are these people? Wọn lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Bọ̀ bá a bá tètè gbọ́n, tá a tètè gbé ọ̀bọ wọn bọ̀gbẹ́ ìyálájé, ọ̀bọ padà gbọ́ bọ̀gbọ̀gbẹ́ o, yóò dẹ̀ ya gbogbo wa lẹ́nu. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti gbọ́n mọ́ wa lọ́wọ́, wọ́n ti rin àwọn ìrìn àjò kan, wọ́n dẹ̀ ti ṣe oríṣiríṣi nǹkan sábẹ́lẹ̀ tí àwa sì rò pé nǹkan kan ni wá. Wọ́n mọ̀ á sọ, "Ah, ọmọ ìyá ni wá nú ẹ̀sìn àwọn kan ní àgbàgbọ́yé ni." I have moved beyond that. Nobody can deceive me with all that o. Èròǹgbà nú ọ̀pọ̀lọpọ̀. Yes, I know there are good people that meant well, Ìyálájé, but those ones are very few to the ones tí wọ́n fẹ́ ọgbọ́n gba ẹ̀yìn. Wọ́n wá mọ̀ọ́mọ̀ believe pé a máa máa follow lẹ́gọ̀fà táwọn tí a nígbàgbọ́ nu wọn tó ń ṣe dáadáa yẹn ń ṣe fún wa. Wọ́n á wá fìyẹn bojú tí wọ́n fi perfect gbogbo iṣẹ́ wọn lẹ́yìn. By the time tá a bá máa realize báyìí, ọwọ́ everybody máa bọ́. Even àwọn tí wọ́n mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe inú ẹ̀sìn àwọn yẹn ò dáa, tán máa fẹ́ fight ẹ̀, agbára wọn gan ò ní ká mọ́. Tó better ń sìn ká tètè mọ tutọ́ síra wa lójú lọ kó tó di pé wọ́n máa perfect ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ohun tó ń lọ lẹ́yìn ni mò ń sọ fún yín yẹn, Ìyálájé. When I heard about that incident, ohun tó ń lọ ṣe ń court yẹn, ah, mo ní àbájọ àbájọ. Why would you go and get a CAC certificate? Ẹ register, ẹ wá fi ń fight ọba, ẹ wá sọ pé certificate CAC yẹn tó register yín gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn olófin yín láṣẹ láti wá máa takò ọba ìlú yẹn. Ṣe ti rí pé wàhálà wà? Ṣe ti rí pé wọ́n gbọ́n? Mi rò pọ̀pọ̀lọpọ̀ gan gbọ́ eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mi ò gbọ́, àkọ́kọ́ tí máa gbọ́.
And I can tell you now, if they are already doing that there l'Ógbómọ̀ṣọ́, gbogbo ìlú tó kù wọ́n ti ń ṣe lẹ́yìn ẹ̀ tí mọ̀ ni. Gbọ́n ṣe kalẹ̀ tẹ́lẹ̀ gan, Ìyálájẹ́, ìjọ tán bá nídìí ẹjọ́ yẹn náà wọ́n ó gbà jáde sẹ́yìn fáwọn èèyàn wọn náà ni ó pọ̀ náà àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. So they can just say a fẹ́ fẹgbẹ́ báyìí lọ́lẹ̀. Recently, ó lẹ́gbẹ́ kan tí adálẹ̀ tí mo darapọ̀ mọ́, ká tó rí ṣe, Ìyálájẹ́, ohun tán fojú wa rí òun ló ń lọ yìí. Àṣẹ báyìí bọ́n ṣe ní ká lọ tọ̀ wá náà ń sọ pé ká lọ mú gbọ̀nsẹ̀ wa wá, àwọn fẹ́ test ẹ̀ pé ṣé lóòótọ́ sọmọ Yorùbá ni wá. Bọ́n ṣe ń gbà àdírẹ́sì ilé tán ti bí ẹnì kọ̀ọ̀kan wa, ìlú tá a ti wá náà ń béèrè. Èmi normally tẹ́lẹ̀, mo ti ní kò sí nǹkan tó ń jẹ́ NIN lọ́rọ̀ mi, kò sí nǹkan tó ń jẹ́.
I was forced, I have to do it, nítorí pé ohun tá a fẹ́ ṣe yẹn, ó jẹ mí lógún, mo ní interest inú ẹ̀. Get get?
Bẹ́ẹ̀ ni sir.
But mo wá rí i pé ibi tí wọ́n ti fẹ́ mú irú wa mọ́lẹ̀ nìyẹn. I had to do what? Mo ní láti jẹ́ kí pride mi yẹn, mo jẹ́ ó lọ, mo lọ ṣe nǹkan tó ń fẹ́ fún wọn ká lè rí nǹkan táwa ń fẹ́. Ó lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan táwa fẹ́ ṣe, a rí ṣe.
Ọlọ́run ṣe.
Ó kù yálà yá àwọn tí ó mọ gbé kinní CAC rándanrandan kan wá, tí wọ́n wà ní kò sẹ́ni tó máa tákù àwọn, yóò jọ sojú gbogbo wa, ó jọ máa sojú gbogbo wa ni. Ohun táwa ò kàn ní ṣe ni pé a ní fi ṣèkà fẹ́nikẹ́ni, a dẹ̀ ní fi tako ẹnikẹ́ni pé kó má ṣoríire lórí nǹkan tó bá dáa, lórí òótọ́, lórí ẹ̀tọ́. Bọ̀dọ̀ wá ti jẹ́ tóní ká mọ́ dọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tìyẹn ni, àájọ máa bára wa ń bẹ̀ ni, àjọ máa bára wa ń bẹ̀ ni. Àwa kẹni tí ó sọ pé à lè sọ̀rọ̀ tó irú ọ̀rọ̀ tá a sọ yìí nísìnyí, Ìyálájé, irú àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó nírú àwọn kìíní yìí lọ́wọ́ tó ń dẹ̀ fẹ́ máa fi ṣiṣẹ́ fọ́mọ Yorùbá, they may be willing and ready to be supporting and be helping, but ẹ jọ̀ọ́, àwọn tó lọ́rọ̀ gangan dà? What are they doing? Where is their presence on social media? Yes, social media kọ́ ló máa fún wọn ní justice, Ìyálájé, but social media ló máa gather momentum tí wọ́n need at the type and the type of crowd they will need. Ṣé get me?
Bẹ́ẹ̀ni sir.
Aha. Tó bá kàn ń pé ó fẹ́ sáfẹ́rẹ́, wọ́n ní ìnáwó nínú sísọ òótọ́, nínú nínà tán, orí social media ni wọ́n ti rọ́pọ̀ tó máa back wọn up pé, "Ok, èmi náà support yín pẹ̀lú iye báyìí." Níwọ̀n bá àgbà tán bá ń sòótọ́, tí ṣe pé àwọn kan ń gbowó yẹn, wọ́n lọ ń kọ́lé, wọ́n lọ ń ra mọ́tò, báwọn kan ṣe ṣe nínú ìrìn àjò Yorùbá Nation, because ìyẹn already ó bà a lot of things jẹ́, ó bà a lot of things jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn ni bàbá mi sọ láti ń sọ yìí, wọ́n láwọn náà rí fídíò yẹn. You see, inú mi dẹ̀ dùn pé bàbá wa ń bi pé bàbá náà ń gbọ́ nǹkan tá à ń sọ yìí. Ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí, ó ń fẹ́ àmójútó. That issue needs to be resolved. Mo ń gbẹnu gbogbo àwọn àjọ kọ̀ọ̀kan, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó máa ń ní interest nínú irú nǹkan báyìí nílẹ̀ Yorùbá tán ti wà, mo ń gbẹnu wọn sọ. Ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ kínní, tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́nú, reach out to people and you will find out pé you will find support. Níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ pé lórí òótọ́ lẹ dúró sí, tí ì ṣe pé ẹ fẹ́ máa fi jẹun o, because don't be surprised o, wọ́n máa fẹ́ tiyín o. Àwọn èèyàn tẹ́ fẹ́ wá bá wọn kì í ṣe kúrùtù o, wọn dẹ̀ kì í ṣe alárùdálẹ̀. They will ask you questions gan tó máa annoy yín, but as long as you can prove yourself pé ohun tẹ́ dúró lé lórí is to find justice, kì í ṣe pé ẹ fẹ́ parọ́ mọ́ èèyàn, kì í dẹ̀ ṣe pé ẹ̀ ń wówó ibi tẹ́yìn ó ti mọ lọ kọ́lé, lọ mọ ra mọ́tò, ẹ máa rí help. Help wà. Irú sister wa tán pè wọlé lánàá tán náà, wọ́n ní interest, but àwọn she cannot find any information anywhere. Ẹ jọ, ṣérú wọn yẹn ń sìn, tó bá délẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó rí o, ṣé èèyàn lè reach out sí wọn pé, "Ẹ wá o, wọ́n ní báyìí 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 o"? Ṣé àwọn náà tán bá mọ̀ crowd táwọn náà bá ní, èyí tèmi ní, èyí tẹ́yin ní, èyí tẹ́ everybody ní, as individual a lè kéré, but gbogbo wa as a whole, Ìyálájé, ńgbà tá a bá máa fi parapọ̀, ẹni tó máa dúró, tó máa lóun fẹ́ bá wa fà á múra o, á múra. Àṣẹ rí kí nǹkan má ti bẹ̀rẹ̀, káwọn èèyàn má ti rí seriousness àtòótọ́ tó wà ń bẹ̀ ni. Tó bá gather momentum tán, ẹni tó rò pé alágbára lòun nìyẹn, pé òun dúró tán yẹn, apá ò ní ká. Ó kẹ́ wọ̀rọ̀ Rótìmí Daniel àti Pastor Olúalọ́. Have you seen the type of people tí wọ́n ń jáde ń sìn tí wọ́n ti ní interest? Ẹ wọ̀rọ̀ tó dọ́ra bẹ̀rẹ̀ láàrin òun àti máa yẹn. I was even surprised nígbà tí mo rí Ìyálájé courtroom. Ṣé àwọn pé lórí ọ̀rọ̀ yẹn gan sìn, Ìyálájé courtroom ti ń tutọ́ ságbàlá Gabriel lójú pé wàá mi. You see, bí ilé ayé ṣe rí nìyẹn. Àwọn kan máa ní ẹ social media cannot do anything. Social media is doing a lot o. It is doing a lot more than what people are saying. Ó kàn jẹ́ pé àwọn kan tún ti jí, wọ́n ti ya olórí burúkú ọ̀bàyéjẹ́ èèyàn. Tẹ́ ẹ̀ bá, ẹ̀yin tẹ́ bá wá wà ń di kíní yẹn, tẹ́ bá bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá múra sí, tẹ́ bá jẹ́ kán hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́, wọ́n á sọ di rúdurùdu. Àwọn ará bí tá à ń sọ yẹn, Wọ́n á lọ sanwó fáwọn kan pé kán wá fi tọ́ọ̀kì yín, kán wá darapọ̀ mọ́ yín, wọ́n wá sọ di rúdurùdu mọ́ yín lọ́wọ́, kò wá ní lójútùú. But tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti guard gbogbo loopholes tó wà, you will know them when they come. Ẹ ní allow wọn ni, ẹ dẹ̀ ní jẹ́ káwọn èèyàn follow ẹnu dúndùn. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé no, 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 let's stay on the facts. Ẹ mọ̀, èèyàn kan lè dédé dé sí, à ń sọ̀rọ̀ ikú tó pa bàbá ẹ lọ, kó kàn déédéé kó ní mo lẹ́rìí kan, ẹ lágbájá báyìí ló pa, ẹ fura sírú ẹnìyẹn tó wà ń bẹ̀, ṣe sojú ẹ̀ ló ṣe síbẹ̀. Before anybody will follow such a person, ẹ jẹ́ kó kọ́kọ́ gbé ẹ̀rí yẹn jáde kárí ọ̀kọ́ máa ẹ ó dijọ́ ta bá lọ kóòtù tó gbélẹ̀. Ẹ má listen sí irọ́ ló ń pa wọ́n ràn wá kó wá dàrin àjò yẹn rú ni, because at the end of the day, ohun tẹ́ ẹ máa gbọ́ ni pé wọ́n fẹ́ sue gbogbo ẹni tẹ́ dárúkọ, ẹni tán sọ pé òun ló pààyàn yẹn. Òun kálukú á máa ṣe kí ni? A máa gbọ̀n, a máa sá, a máa back off. Bá ṣe gbọ́n lé àlè wọn làwa náà gbọ́n lé ọmọ ọkọ o. Bẹ́ẹ̀ ni, we've learned and we are watching them. But like I said, Ìyálájé, ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù kan tó bá kọfẹ́. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ́rù kan tó bá kọfẹ́. Kó máa di pé àyàn máa ní à àwọn oní nǹkan gan-an wọn sọ̀rọ̀, àwọn Àwórì gan ò bínú, wọ́n ti ló ó tẹ́ àwọn lọ́rùn bẹ́ẹ̀. Èwo à ń ti yín? Èwo ń ti yín? Ẹ àwọn family ẹ̀ tí nǹkan ṣe gan wọn sọ̀rọ̀ mọ́. Ẹ àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ gan tán kọ́kọ́ ń sọ̀rọ̀ yẹn gan, wọ́n ti kó gbá sílé, wọn sọ̀rọ̀ mọ́. Èwo ń ti yín? You see, you see? Oh, àwọn tẹ́nìyẹn lọ bá sọ̀rọ̀ gangan gan, tẹ́rì wà lọ́wọ́ wọn gan, wọn sọ̀rọ̀ mọ́. Èwo ń ti yín? Where are the people that started this thing? Àwọn tí bàbá yẹn bá sọ̀rọ̀, àwọn dà? Àwọn tí gbogbo ẹ̀rí yẹn wà lọ́wọ́ wọn, àwọn dà? Now maybe they are doing something behind the curtain o, like I said, I don't know. But kò bá dáa tó bá jẹ́ lóòótọ́ náà mean ní business tán dẹ̀ need the help, kò bá dáa kán jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ti dákẹ́ jù, ó ti tutù jù. Wọ́n jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá jẹ́ lóòótọ́ náà ń fẹ́ justice lórí ikú tó pa bàbá yìí, pàápàá jùlọ àwọn ọmọ Àwórì. Kì í ṣèjà, kì í ṣe èbú. It's not about name calling. Kì í dẹ̀ ṣe ká wá máa ràrà bú àbí ká máa parọ́ mọ́ èèyàn, ẹni tó pààyàn ká ló pààyàn. No, but let's come out and keep asking. Ikú tó pa bàbá yìí, a fẹ́ mọ̀ díẹ̀, then kí action tẹ̀lé. Òun làwọn tí wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn gan ni wọ́n fi tètè jáde tí wọ́n sọ fún wa pé òkè bó ṣe rí gangan leléyìí, ohun tó ṣẹlẹ̀ ní, because wọ́n á mọ̀ pé yá kò sí báyìí fẹ́ ṣe kínní is not going to go away o. But nísìnyí, everybody can relax. Ẹ̀ kí ni ṣe bá sọ fún yín, wọ́n bá ti pariwo ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan wọ́n ní sọ̀rọ̀. Ẹ má bínú o, mo gba call lọ́dọ̀ bàbá ni, ẹ jẹ́ kí n gbé call yẹn. Hello, sir.
Á dára fún yín, Dr. Mike.
Àṣẹ, àṣẹ.
Àmín.
Bàbá.
Àmín.
Sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ikú tó pa bàbá ọba. Àti mo rí i pé many people are trying to wave that thing. Wọ́n ń wave ẹ̀, wọ́n ò fẹ́ ṣe nǹkan kan nípa ẹ̀, wọ́n ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Wọ́n ń try láti ẹ rí i pé kò ṣe action, bíi pé everything is just silent, gbogbo ẹ̀ silent, àwa ò kúkú àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. But sẹ́mu àwọn kì í pa orí lẹ́yìn olórí àgbà wọn yóò pè é.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà bàbá.
Ẹ sọ̀rọ̀ kan wípé àwọn ọmọ ìlú yẹn, kí lorúkọ wọn?
Àwórì.
Àwórì. Ṣé wọ́n dìde bí? Ṣé èèyàn kan tiẹ̀ jáde? Mi rò pé any one of them ló tiẹ̀ jáde. Even tó táwọn family ẹni yẹn ò bá tiẹ̀ jáde, àwọn family ẹni tó ṣaláìsí ò bá tiẹ̀ jáde, bí èèyàn kan nínú àwọn ènìyàn tó bá rí pé èèyàn jẹ lélẹ̀, èèyàn jẹ, kéèyàn kan tiẹ̀ jáde pé òkè àwọn ṣe tán láti defend, wọ́n wá wò bóyá wọn ò ní rí support. Wọ́n wá wò bóyá support ò ní wá. They will see a support from people. Wọ́n á rí support from people. Bẹ́ẹ̀ ni, because many people see that thing tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn bíi pé Wọ́n lo ọwọ́ agbára, wọ́n dẹ̀ believe pé nǹkan tí wọ́n lè ṣe, tí wọ́n lè tẹ́rì, kó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, kó má sí nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. But tí wọn ò bá fi irú eléyìí tí wọ́n fi wọ́n jófin wípé àti ọba àṣà àrọ́bà tó náà yàn tó lọ ẹ̀wọ̀n tó rò pé wọn ọba lòun, this kind of thing, tí wọn ò bá máa put wọn to check, kí wọ́n lè fi wọ́n jó òfin, they will continue to do it. And tí wọn táwọn and táwọn ọmọ Yorùbá tá a pera wa lọ́mọ Yorùbá ọba lè fi àwọn ẹni ká fi make statement sí gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri níbi anyone àtàwọn tó ń gbà láti wo ara wọn pé Yorùbá làwọn, that will use this thing to make statement to them wípé no, it's not like before again. Kò gbọ́dọ̀ rí bí ti tẹ́lẹ̀ mọ́. Changes gbọ́dọ̀ wà. Táwọn èèyàn bá fẹ́ darapọ̀ mọ́ èèyàn, wọ́n máa fi ojú wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, báwọn èèyàn ṣe ń ṣe. Wọ́n máa wò yàn pé à wọ́n máa wò ó láwọn tó ń wò, gbogbo àwọn tó ń wò, ìhà táwọn èèyàn bá ń kọ sí nǹkan, ìhà èyí tí wọ́n bá ń kọ sí nǹkan làwọn èèyàn á máa wò. Irú gbogbo èyí tá à ń ṣe é sìn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ní láti gbé lẹ̀. A lè wà lórí ọwọ́ kan pé nǹkan báyìí la focus tá a fẹ́ ṣe, but ní nǹkan tí nǹkan míì bá wọlé tó fẹ́ wá, tó fẹ́ mú nǹkan yẹn dàbí àwọn ara àwọn èèyàn tá à ń jà fún àbí tá à ń wá nǹkan fún náà ló ti nǹkan yẹn náà tún tabá, àá kọ́kọ́ gbé nǹkan yẹn lẹ̀ so that àá tún àá wà mọ̀, àwọn èèyàn á lè mọ̀ pé yes, nǹkan tá à ń jà fún gan-an làwọn eléyìí. Àá wá jà fún kinní yẹn because ara nǹkan tá à ń jà fún náà ni. Many people will be able to see you, all of us tá à ń jà fún nǹkan yẹn, pé ah, òótọ́ làwọn ẹni tó ṣe é tẹ̀lé, ẹni tá a ṣe, ẹni tó tá a lè gbẹ́kẹ̀lé ni wọ́n pọ̀. Nígbà tá a bá wá ṣe bí pé kò sí nǹkan kan, tá a bá ṣe bí pé ìyẹn ò matter, ẹ kò sí, ẹ jẹ́ nǹkan tá ẹ jẹ́ á máa focus sí nǹkan tá à ń ṣe. And this is a very national issue tó jẹ́ pé it's national. A lè rí pé kì í ṣe nǹkan kan, it's something tó jẹ́ pé every Yorùbá tó wà ní outside and most of àwọn tó wà ní Nàìjíríà dey see. Kò sí èèyàn kankan tó bá wá sórí social media tí ò rí nǹkan tó lọ. Pépà gbé, pépà ń gbé ní Nàìjíríà, they take it, they put everything. Àfi àwọn èèyàn tó bá jẹ́ pé kò kí ń lọ sí social media àbí tí ò kí ń ka pépà ni wọ́n á sọ pé wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ yẹn. And ká wá dàbí pé òkè àwa wò ẹgbẹ́ ká má tiẹ̀ rí result lẹ́yìn ẹ̀. Ẹ̀rí pé a jẹ́ pé ká darapọ̀ mọ́ Yorùbá gan-an, ká tiẹ̀ pera wa ní Yorùbá gan-an, èèyàn gbọ́dọ̀ jókòó kó tó rò wò wípé ṣé irú àwọn tí mo fẹ́ tiẹ̀ fẹ́ bá jókòó àbí ká darapọ̀ mọ́ wọn lélẹ́yìí? Yes, because many people will think, ṣé irú àwọn tí mo fẹ́, nígbà tí irú eléyìí bá ṣẹlẹ̀ tó dẹ̀ tẹ̀rì bẹ́ẹ̀ yẹn, àtẹ̀rì, there is no result, there is nobody tó ṣe tó jẹ́ pé wọ́n mú anybody wá, tí wọ́n kọ́ fi anybody jófin. Lákàn ó pé wẹ́ ó lọ bẹ́ẹ̀ náà nìyẹn. Even tí federal government of Nigeria tí wọ́n bá ṣe nǹkan kan, we people can stand up to make them to do something. Bẹ́ẹ̀ ni, we can make them to do something. The law is there. If the police ò bá lè ṣe nǹkan kan, we can make the police to do something. The law is there, but the people have to stand. Àwọn tó kàn, irú ọ̀rọ̀ tí ẹ sọ ń gbà kan pé àwọn ọmọ Ìwó níbi tí ọba Ìwó tí wọ́n ń ṣe many things, nígbà tó ọmọ Ìwó ò bá dìde, who is going to stand up for them? There is nobody. Let them stand. Wọ́n wá sọ pé àwọn dìde o, you will now see people that will stand. Gbogbo mo sọ nígbà kan tí mo ní gbogbo ọgbọ́n tí wọ́n dá àrékèrèké òun lẹ́rí tí wọ́n ṣò ní gbogbo fídíò yẹn tí àwọn Ògbómọ̀ṣọ́, àwọn group kan lÓgbómọ̀ṣọ́ tí wọ́n lọ fẹ́ dá ní kóòtù ńgbà yẹn. Yes, because that thing gave them power. Wọ́n ti ní power. Kò sí gbogbo any group tẹ bá wù kẹ dá, kẹ máa dá lórí kíní, kẹ máa dá yẹ, we are group of this, we are group of that, we are group of this, we are the one fighting for kí ni wọ́n ń pè é, the Yorùbá kíní kan, we are the one defending the Yorùbá.
On social media, you have no power. You are just making mouth on social media. Kò sí nǹkan kan tó lè ṣe. You are nothing unless you do the right thing. That is when you can challenge them. That is when you can stand with them. Anybody bá gbé wá, táwọn náà bá fẹ́ chat, tí wọ́n bá tó wọ́n gbé wá, tí wọ́n náà gbé pẹ̀lú wọn, when they see it, they will be able to ra wá ní à ó ṣe nǹkan tó tọ́. That means ó ní agbára láti lè challenge wọn. There is nobody tó máa lè question. That is àwọn wọn á máa jà lórí nǹkan tó gbé wọn wá. Wọn ò ní lè question and stand yẹ wípé, ah, ṣé ó ní stand láti challenge wa? Wọ́n ti rí wípé you have that stand to challenge them. But whether you like, you can go on social media and just be shouting, àwa ni group tó ń defend àwọn mùsùlùmí kan tó ń ṣe kìíní kan, ẹgbẹ́ ọmọ Yorùbá tó ń ṣe kìíní kan, abẹ́ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì tó ṣe. You are not registered. You are nothing. You are just shouting. You are just making noise, you see. And ẹ̀ẹ́dẹ̀ wá rí irú àwọn people táwọn náà, irú àwọn yẹn náà làwọn èèyàn máa believe, and they believe that they are fighting for them. They are not fighting anything because they are not recognized, whether you like it or not. Ọ̀fẹ́ ọkọ̀, ọ̀fẹ́ ọkọ̀, you are still part of that country they call Nigeria. Do what you're supposed to do and fight them with that thing that you do. That is how to fight. But when you think wá dúró, o dúró síbì kan, o dúró sí outside, àbò o dúró sí ẹ̀gbẹ́ kan, o dúró sí kinní kan, you are fighting on social media, you are making noise, doing all these things, but you don't do. You are just deceiving people. Ẹ máa rí àwọn nǹkan kan tó máa jáde because there is something. We don't need to talk too much. No, we don't need to talk too much. Maybe before the ending of this month, you will hear something that will come out. I'll forward it to you. I will forward it to the people that concern. Ẹ máa rí nǹkan tó máa jáde. You see, we move. We don't make it. Just don't come on social media and be making mouth and be shouting without doing nothing. Ìdúró ẹ̀ mo fi ń sọ pé irú àwọn ẹni tó ń ṣe, tó ń sọ pé kìíní, tó ń sọ pé kìíní, because they didn't come out. Ẹ gbọ́dọ̀ jáde. When you come out, you will, let's see, maybe people will not support you. Let's see, maybe we will not find people to go for that thing to support it. Everybody ló mọ right ẹ̀. Everybody ló mọ nǹkan tí wọ́n lè ṣe láti achieve nǹkan tí anybody bá lè. Àfi we are not, a kì í ṣe ẹ kí ni wọ́n pe èèyàn tí ò lọ́pọlọ àbí tí ò lọ́gbọ́n lórí. Ẹ bó bá jẹ́ pé tí èèyàn kàwé náà, wọ́n kà á kàwé dé ibi kékeré náà to know the right thing to do. A lè mọ̀ pé nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ni ò yẹ ká ṣe. You see, that is the only way we can achieve things. That is the only way we can achieve many things. But nígbà tá a bá ń sọ ìwọ orin yẹn ní ìjọba wa ń gbọ́ gbé ó wà bá wọn gbé so that they won't put it at your backside, so that you too, you will do the right thing. When you are carrying it, you do the right thing. Ẹ máa ṣe the right thing, but not deceiving people. Yes, not deceiving people, because àwọn kan máa wà, they will deceive people. They lie to them. But you don't deceive people. You only do the right thing. And that is the only way to achieve the thing. Ẹ wá rí àwọn kan tó máa wá sórí social media náà tó ń bá jẹ́ pé ìwẹ̀ ní ìwé ẹ bá sọ pé àkókò ni ó yá o, àkókò ni ó yá, ẹ fi nǹkan báyìí ó yá, ẹjẹ́ àṣẹ ẹjẹ́ àgbé láti bí ẹ máa rí tí wọ́n á máa yọ ibà ilẹ̀, ẹ máa the excuse will now come. Ẹ máa rí àwọn excuse kan, olúkálùkù á máa yọ ẹsẹ̀ bọ́rọ́, yọ bí bọ́rọ́. That is it. You see, but téèyàn bá fẹ́ ṣe nǹkan, the people that you trust, that you people trust each other, that you people believe each other, those are the people you have to make sure you do things with, not people tó jẹ́ pé they are there for their own purpose, that is selfish interest, or wọ́n ní hidden agenda from nǹkan tí ẹ fẹ́ achieve. You see, and mo dé kinní kan tí mo like tó jẹ́ pé àwọn group kan ṣe ni wípé before they enter anything, we come together, we agree on something. We don't need to betray ourselves. You people have to trust that this is what we want to do.
And that is how you can achieve many things. Ibẹ̀ lẹ́ẹ̀ máa rí i pé àwọn ẹni dey serious because they know that they want to trust themselves to achieve one thing. Ọ̀ ibi tẹ́ bá ti rí àwọn kan tó náà a lè bá yín ṣe o, a lè ṣe kinní kan o, òun lẹ́mọ̀ wípé irú àwọn ènìyàn lé wọn dànù because they are true, olè ni wọ́n. Yes, they don't have good, wọn ní nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ achieve yẹn, wọn ní nínú ọkàn. Wọ́n ní nǹkan míì nínú ọkàn, bí irú tó wá ń jẹyọ nísìnyí ní ìgbà tí wọ́n ṣe Yorùbá Nation tó wá ń fojú hàn sí. The people that are there that have hidden agenda that join them to be shouting that thing. Now this is what ẹ̀bí ibi irú kìíní tẹ play lánàá yẹn ń sìn, ẹ gbọ́ nǹkan táwọn yẹn ń sọ ń bẹ̀. Ọmọ àti gba Yorùbá Nation àbí káwọn ti ṣe kìíní kan, they will now come and be telling us àwọn ló lórúkọ kìíní kan ló lórúkọ. But we thank God. Ìtorí ẹ̀ lèmi ṣe ń sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ifá tó jẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀, because ká wá ṣe pé gbogbo ìgbà tí everybody dìde ńgbà yẹn ni kìíní yẹn dẹ̀ bọ́ sí wa lọ́wọ́ ńgbà yẹn. We will now start another fresh within ourselves, a fresh violence, civil war among ourselves nítorí ipò, because ó wà nísìnyí náà ni, because kò sí anybody tó fẹ́ gbà fún èèyàn kan, kò sí èèyàn kan tó fẹ́ gbà fún èèyàn kan nílẹ̀ Yorùbá, and that is the problem. That is the problem. Kò sí anybody tó fẹ́ gbà fún èèyàn kan and let this person lead. Okay, let's follow. Everybody can never lead. Kò sí, gbogbo èèyàn ò lè lead, èèyàn kan ló máa lead, and when you support that person that is leading, ẹ máa rí pẹ̀lú one good him, pẹ̀lú ẹ máa rí nǹkan tẹ́ máa achieve. But in Yorùbá land, everybody want to be the leader. Gbogbo wọn ló fẹ́ di leader, gbogbo wọn ló fẹ́ jẹ́ pé èmi ni wọ́n lead, èmi ni mò ń ṣe eléyìí, èmi ni, àwa ni, àwa ni, àwọn èmi ni, èmi ni, and that is the problem that we're having. There is nobody ní ilẹ̀ Yorùbá nísìnyí téèyàn tẹ̀lé tọ́ka sí pé this is our leader, tá lè sọ̀rọ̀ tí gbogbo wa á tẹ̀lé. Nobody. You see, there is nobody tó jẹ́ pé ó kàn lè sọ̀rọ̀ tí gbogbo wa á dẹ̀ sọ pé, "Ah, nǹkan tẹ́ni yìí sọ, let's follow. Àmọ́ bó ṣe ń lead wa yìí, kò lè lead wa astray, he is leading us to the right place." There is another. There is nobody. Even the president that is a Yoruba, there is nobody that believe him. He cannot say anything that every Yoruba will follow him. That is the problem we have in the Yoruba land. There is no leader. There is nobody to lead us. Everybody want to lead. Gbogbo èèyàn ló fẹ́ lead ní ilẹ̀ Yorùbá. Gbogbo everybody ló fẹ́ lead. Everybody.